Ó ní kò jù báyìí náà lọ, káwa kàn sọ wọn, wọn a máa lọ rẹ́rẹ́rẹ́rẹ́.
Èmi ni mo ń wẹ̀ fún wọn.
Ẹlẹ́gbọ̀n.
A máa ń wẹ̀, àtọ́jú wọn, àáká wọn.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ṣé wọ́n ṣe wà yìí, bẹ́ẹ̀ ṣe sọ pé òkú ni wọ́n yìí, ṣé accident ni wọ́n fi kú ni àbí inú ilé wọn náà?
Máa gbà fọ àwọn afọ́gùn gbé mi.
Sọrí ẹ, kò sí nǹkan tó kan mọ́ṣúárì pẹ̀lú ikú tó pààyàn. Tiwa ni pé ẹni tó bá gbókùú wá, káwa bá wọn sọ̀kù wọn dìgbà tí wọ́n fi wá gbé. Bóyá kú kan ló wá pa o nígbà tá a ṣe autopsy. Gbogbo ibi tó bá ẹ má wàá torí pé bóyá òkú ti kú, eléyìí tọ́wọ́ ẹ̀ ti gan kó ní kó kákò tipátipá, òkú lè gbégbá àdúgbò fún ọ gbígbà tó ní lára ni. Ẹ má bọ̀.
Ẹ bẹ sọ lẹ́mìí bó ṣe wà. Ẹ mo ní sọ lẹ́mìí.
Tó bá jẹ́ tọrọ àyà níní, ẹ filẹ̀ fọlọ́. Èmi rè àyà rè, ọmọ Ẹ̀gbá ni mí. Òun gbá lára mi every time ni mi ìṣojú rí. Èrè làwọn mẹ́ta yìí, wọn ò lè ṣe kọ́ má forí gbèpè láyé wọn. Olówó ẹ̀kọ́ mọ́nà lọ.
Wọ́n lọ pa.
Èmi kọ́, alẹ́ mi kọ́. Jésù mi ń gbọ́ ilẹ̀ rẹ̀, ẹ wò. Èmi kọ́ mo parí. Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn yẹ, èmi kọ́ mo parí, èmi kọ́ yẹ.
Ẹyọ lọ́wọ́ kan, lọ́wọ́ kan, a sọ̀rọ̀ ilé.
A sọ̀rọ̀ fọmọdé yìí o.